Allahu alákòóbá.
Allahu aláṣìṣe.
Allahu alákòóbá.
Allahu aṣinilọ́nà.
Allahu alákòóbá.
Allahu aláyébàjẹ́.
Níbi tí ìran ọmọ Oòduà, ìran Yorùbá, níbi tí wọ́n ní ọpọlọ dé, tí wọ́n bá ka àwọn àyà yìí fún wọn ní èdè Yorùbá, ọpọlọ wọn máa sọ fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ pé láyé, Ọlọ́run Lódùmarè kọ́ ló ń sọ̀rọ̀ yìí. Ọlọ́run ò lè sọ pé kẹ́ ẹ máa pààyàn fóun. Ó tún wá ń sọ wípé ẹ̀yin kọ́ lẹ pa wọ́n, òun Allah lòun pa wọ́n. Àá, ẹ dẹ̀ sọ pé Allah yìí lọ́lọ́run. Tá Allah yìí bá lágbára, ẹ sọ pé ó ní kún fàyàkùn. Kí ló dé tí ò lo kún fàyàkùn, kó sọ pé kún fàyàkùn? Gbogbo ẹ̀yin tí ẹ kọ̀ tí ẹ ò ṣe Islam, tí Muhammadu ń pè yín sí Islam, ó yá, gbogbo yín ẹ sùn, ẹ má jí mọ́. Á dẹ̀ lo kún fàyàkùn. Àmọ́ rárá o, Muhammadu sọ wípé Jubril sọ wípé òun gba ááyà wá láti ọ̀dọ̀ Allah kan. Kò ń ṣe pé Allah yẹn yọjú láti ibì kan o. Muhammadu sọ pé Jubril ló mú kinní yẹn wá láti ọ̀dọ̀ Allah yẹn. Ó wá ń sọ fún wọn wípé Allah ní kẹ́ ẹ máa pa wọ́n, ẹ pa wọ́n níbikíbi tí ọwọ́ yín bá ti bà wọ́n. Irú olórí burúkú Allah wo nìyẹn? Ẹ̀yin ọmọ ojú ayé jì, tó bá yẹ pé wọ́n ń ka kinní ní èdè abínibíni, ẹ ti mọ̀ pé kò kí ń ṣe dandan tiwa. Allah ó ń fi èso tin àti èso saitun ó fi ń búra. Ẹ mọ èso bíi seed, ó fi ń búra. Allah ń fi seed búra. Ẹ lè sọ pé Allah yẹn ló dáyé. Téèyàn bá fẹ́ búra, nǹkan tó bá ju èèyàn lọ lèèyàn fi ń búra. Níbẹ̀ yẹn, ìwọ tó bá ní sense, wá ti mọ̀ pé Allah yìí olórí burúkú ni, kò kí ń ṣe Ọlọ́run. Allah tún sọ wípé òun fi ìlú Mẹ́kà búra. Ẹ̀ ti mọ̀ pé Allah olúwa ilé Kàbá, ilẹ̀ Mẹ́kà ni, kò kí ń ṣe olúwa gbogbo ayé. Irọ́. Níbẹ̀ yẹn, Allah tún sọ pé òun fi àpáta Sinin òun fi ń búra. Kí ló dé tí Allah ò fi àpáta Olúmọ búra, tó bá yẹ pé Allah ni Ọlọ́run Olódùmarè? Ẹ̀yin ọmọ Oòduà, ẹ jí náà. Tí Allah bá jẹ́ Ọlọ́run, kí ló dé tí Allah ò fi nǹkan tó wà ní ilẹ̀ Yorùbá, kí ló dé tí ò fi búra? Gbogbo nǹkan tá Allah fi ń búra, ilẹ̀ Mẹ́kà ló wà. Tẹ́ bá wá lọ wo àyà kan, Quran chapter 70 verse 40, Allah tún wá ń fi olúwa ibùyọ àti ibùwọ̀ oòrùn, Allah tún wá fi ń búra. Ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé Allah yìí, Muhammadu ló ń play role Allah, Jubril àti Muhammadu. Irun kíkí ti wà tẹ́lẹ̀ tó ti ń kí. Àwọn tó ń kírun, ṣìgìdì Allah yìí náà ni wọ́n ń kírun fún. Gbogbo wa la mọ̀ pé ìlànà tí a fi ń bọ Ògún ó yàtọ̀ sí ìlànà tá a fi ń bọ Ṣàngó. Ìlànà tá a fi ń bọ Ṣàngó ó yàtọ̀ sí ìlànà tá a fi ń bọ Ọbàtálá. Ìlànà tí wọ́n fi ń bọ Allah òun ni pé kí wọ́n máa kírun fún un. Mo sọ fún yín pé the word solat, not salah, the word salah means prayer. The word solat, the English meaning of solat is ritual, ètùtù. Ọ̀nà tí ẹ lè gbà láti fi bọ Allah òun ni kẹ́ ẹ máa rùdí sókè, kẹ́ ẹ máa dìde, kẹ́ ẹ máa forí balẹ̀, kẹ́ ẹ máa jókòó. Wọ́n dẹ̀ ti ń ṣe àwọn nǹkan yìí fún kí Islam tó bẹ̀rẹ̀. Ẹ má gbàgbé, àwọn tó ń ṣe àwọn nǹkan yìí fún ṣìgìdì Allah, kí ló máa ń sọ àsìkò tí wọ́n máa kírun fún Allah? Òun náà ni oòrùn. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ kọrí sí ibi tó oòrùn yẹn ti ń yọ, ibẹ̀ ní Mẹ́kà. The same thing làwọn mùsùlùmí ṣe lé ní o. Tó bá fẹ́ kírun, oòrùn ló máa sọ ibi tí àsìkò àkókò tó máa kírun. Ẹ lọ tẹ̀ sí Google fún ara yín wípé kí ni nǹkan tó máa ń influence àkókò táwọn mùsùlùmí ń kírun. Oòrùn ní. Gbogbo àwọn nǹkan yìí òun ni wọ́n ṣì ń sìn láti àná náà, ṣì ń sìn lé ní. Wọ́n wá package ẹ̀ fún wa, wọ́n wá ń pè fún wa ní Ọlọ́run. Irọ́ lásán ni. Mo ti sọ tẹ́lẹ̀, mo nídìí
Wọ́n fi wá make owó.
Wọ́n kàn ń parọ́ fún wa, wọ́n kàn package irọ́ wá fún wa ni. Ṣe ló dàbí pé kí èèyàn kọ́kọ́ dénjọ́ kan kó ní irọ́, gbogbo àwọn nǹkan tẹ́ ń bọ yẹn, irọ́, Ṣàngó nìkan ni ká máa bọ o. Kán wá fi Ṣàngó, kán wá fi colonize everybody, kí everybody wá máa bọ Ṣàngó, kán wá gbé Ṣàngó yẹn náà lọ, kán gbé lọ sí ibòmíì. Ibòmíì tí wọ́n ń gbé lọ yẹn, tó bá gbé lọ ilẹ̀ Lárúbáwá fún àpẹẹrẹ, àwọn Lárúbáwá ti mọ Ọlọ́run tẹ́lẹ̀, àmì wọ́n ti mọ Allah, wọn ò mọ Ọlọ́run, Allah ni wọ́n mọ̀. Àwa fẹ́ fi Ṣàngó, wa fẹ́ fi kó wọn lẹ́rú. Láìláìláàlá a máa parẹ́. Àwa sọ fún wọn pé láìláìlá Ṣàngó, torí pé Ṣàngó yẹn la fẹ́ fi kó wọn lẹ́. Ní tẹ́yìn bá fẹ́ tú Ṣàngó fún wọn, àwọn ọmọ ẹrú tó bá fẹ́ tú Ṣàngó fáwọn ọmọ Lárúbáwá, wọ́n wá máa sọ fún wọn pé Ṣàngó òun náà ni Allah. Ẹjọ́ ẹ̀yin èèyàn wa, Ṣàngó àti Allah ṣe kan náà ni wọ́n? Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. The same thing, nǹkan táwọn Lárúbáwá yẹn tí wọ́n ti ń bọ tẹ́lẹ̀, Allah ti wà nínú deity, ère tí wọ́n ti ń bọ kí Islam tó bẹ̀rẹ̀. Ó wà among 360 deity. Òun gangan ló lórí àwọn deity yẹn. The god of gods ni wọ́n ń pè. Òun ni Muhammadu wa mú wáyé pé ẹ̀yin ọmọ Lárúbáwá yìí, Nǹkan tá à ń pè lọ́lọ́run yìí ó pọ̀, ó yá, ẹ jẹ́ ká reduce, ẹ jẹ́ ká sọ di ẹyọ kan. Ó wá pa gbogbo ẹ̀ pọ̀, ó sọ di ẹyọ kan. Meanwhile, gbogbo àwọn nǹkan tí wọ́n sì ń sìn gbà yẹn náà, wọ́n sì ní àwọn nǹkan tí wọ́n sì ń sìn dì sìn. Irú Yasin Sin, wọ́n ń pe kinní kan ní Sin, moon god, wọ́n sì ń sìn lẹ́yìn. That sura Yasin yẹn ló influence yẹn, Sin yẹn, Sin the moon god. Tẹ́ bá tẹ̀ sí Google, ẹ máa rí i pé the deity Sin, Sin deity, ó máa gbé wá fún yín. Ìràwọ̀, òṣùpá àti oòrùn ni, òun ni Sin. Òun ló wà ní Quran chapter 36. Tí wọ́n bá sọ pé Yasin, Yasin yẹn ló ń pè wípé ó Sin, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Gbogbo àwọn deity wọn tí wọ́n ti ń sìn, tí wọ́n package, òun náà ni wọ́n sì ń sìn lénìí. Wọ́n kàn fẹ́ fi tọ̀dọ̀ tí wọ́n fẹ́ wá fi colonize wa ni. Wọ́n fẹ́ Arabize wa, wọ́n fẹ́ Fulanize wa, kán bá lè gba ilẹ̀ wa. Tí wọ́n bá ti ṣe gbogbo kinní, tí wọ́n gba agbára lọ́wọ́ wa, our tradition, it is our identity, it is who we are. Tí mo bá múra ń sìn, tí mo kó lẹ̀kẹ̀ sọ́rùn, wọ́n á ti mọ̀ pé ọmọ Oòduà lélẹ́yìí, pọ́mọ Yorùbá ni. It is part of our culture. But the moment tẹ́ bá ti gba Islam, wọ́n máa gba ìmúra yẹn lọ́wọ́ yín. Wọ́n á sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe ń gbé lẹ̀kẹ̀ sọ́rùn yìí, wọ́n á sọ pé ẹ kí náà máa ń pè náà, ó ní Arabic kan tó máa ń pè bọ̀. Wọ́n á sọ pé irọ́, wọ́n á ní ẹbọ ni, wọ́n á ní kò lọ pẹ̀lú Islam. Ṣé ẹ rí gbogbo nǹkan tí wọ́n gbé wá ní tó wà nínú Islam pátápátá? Islam nílẹ̀ Yorùbá, ẹbọ ni, ẹbọ ni Islam jẹ́ nílẹ̀ wa. Bí ìṣẹ̀ṣe tọ̀dọ̀ tiwa ṣe jẹ́ ẹbọ lọ́dọ̀ tiwọn, bẹ́ẹ̀ ni haram haram ni Islam jẹ́ lórí ilẹ̀ tọ̀dọ̀ tiwa, bí nǹkan tọ̀dọ̀ tiwa náà ṣe jẹ́ haram lọ́dọ̀ àwọn mùsùlùmí. Ẹ̀yin ọmọ Oòduà, tẹ́ ẹ bá fẹ́ rí àrítàn gbogbo kinní ìṣe, ẹ̀yin ẹ sọ fún wọn yí pé kán máa ka Kùránì fún yín lédè Yorùbá. Ẹ sọ fáwọn àáfàá yín kán máa kírun fún yín lédè Yorùbá. Wọn ò ní lè ṣe, torí Islam kò kí ń ṣe tọ̀dọ̀ tiwa, tọ̀dọ̀ ti Lárúbáwá ni. Tẹ́ ẹ bá fẹ́ bọ Allah, bí mo ṣe sọ, èdè Lárúbáwá lẹ máa sọ. Táwọn ọmọ Chinese tí wọ́n ń sọ chinchin chinchin chan, tán bá fẹ́ wá bọ Ògún, èdè Yorùbá ló máa sọ. Wọ́n á máa sọ fún yín pé ẹ à ń lo èdè Lárúbáwá yẹn kí gbogbo ẹ̀ lè wà uniform ni. Irọ́ ni o, irọ́ ni, ẹ má dá wọn lóhùn o. Ìdí ni wípé Allah Arab deity ni. Tẹ́ ẹ bá fẹ́ worship deity ìlú kan, èdè tí wọ́n bá ń sọ ní ìlú yẹn lẹ máa bá wọn fi worship deity yẹn. Tán bá fẹ́ wá bọ Ògún, èdè Yorùbá ló máa sọ. Tẹ́ ẹ bá fẹ́ lọ bọ deity àwọn Chinese, ẹ ò lè sọ èdè Yorùbá, ẹ ò lè sọ Arabic ńbẹ̀. Èdè Chinese náà lẹ máa tún fi bọ deity tọ̀dọ̀ tiwọn náà. Everyone tó wà ní gbogbo àgbáyé pátápátá ni wọ́n ní deity wọn. A ní tọ̀dọ̀ tiwa, àwọn Arab ní tọ̀dọ̀ tiwọn. Wọ́n wá fẹ́ wá fi ti Arab deity, wọ́n fẹ́ fi colonize wa, kán gba tọ̀dọ̀ tiwa lọ́wọ́ wa. Wọ́n fẹ́ bọ́ aṣọ ọrùn wa, wọ́n fẹ́ gba identity wa, wọ́n fẹ́ gba àmì ìdánimọ̀ wa, kán wá wọ̀ wá ní ti Lárúbáwá. Àwa máa sọ ẹ máa rí, ẹ wo gbogbo wọn ní Ìlọrin sìn, Abdullahi, Muhammed, Abduljalil, Abdulkini kan, gbogbo Abdul ni gbogbo wọn jẹ́, torí wípé wọ́n ti di ẹrú Lárúbáwá, wọ́n ti fulanize wọn, wọ́n ti Arabize wọn. Bí ó ṣe báwọn Ìlọrin ṣe wà yẹn, táwọn ọmọ Lárúbáwá bá wá, wọ́n máa welcome wọn wípé ah, mùsùlùmí, mùsùlùmí, mùsùlùmí náà rẹ mùsùlùmí. Àwọn ìyá wà láàrin wọn, wọ́n á máa fẹ́nu wọn. Fúnra wọn náà máa dìbò fún funfun yẹn ipe kó ẹ jẹ́ ká dìbò fún, ah, mùsùlùmí èèyàn wa náà ni. Wọ́n á dìbò fún pé kó ṣe governor. Tó bá ti di governor, ìyẹn náà máa kó àwọn èèyàn wọlé. Àwọn òfin tó máa pa wọ́n, tó máa pa wọ́n ló máa ṣe, tó máa fi lé, tó máa fi pa ogbó dúdú yẹn, tó máa fi pa wọ́n tán. Ẹ̀sìn Islam, wọ́n fi ń jagun gbalẹ̀ ni, kò ní nǹkan kan ṣe. Allah bó ṣe wà yẹn, èrè lásán ni, kò lè ṣe nǹkan kan. Mi ì mọ àwọn kan wà níbi tó ń bẹ̀rù. Tẹ́ ẹ bá ti ń wò wá láti jọ́, yẹ kẹ́ ẹ kò yẹ kẹ́ ẹ máa bẹ̀rù náà. Allah kò sí, kò lè ṣe nǹkan kan. Eré Allah ló gbé dání, eré ní Arab deity ní, kò lè bóyá wà yẹn. Paracetamol ₦10 ó lágbára jà Allah lọ. Tẹ́ ẹ bá lọ ọ̀dọ̀ àwọn àfà, wọn bá ní ẹyà fẹ́ ṣe kíní kan, tó bá ka ìtàn wọn kà fún yín o, wọn wá sọ fún yín pé ah, tó bá nígbàgbọ́ kíní yẹn, má wòrí, ó máa ṣiṣẹ́. Tàbí kán kọ ìtàn Who is in the Garden, wọ́n wá kọ́ lédè Lárúbáwá, wọ́n á kọ síbì kan, wọ́n máa wá fọ̀ fún ẹ, wọ́n á ní kó mú. Ìwọ náà máa wá mú Who is in the Garden, wàá wá rò pé bóyá nǹkan tó ń ṣe fún ẹ ló ṣiṣẹ́. Kò ṣiṣẹ́, nǹkan ẹni tí ò ṣiṣẹ́. Wọ́n wá sọ fún yín pé o gbọ́dọ̀ ní faith. You don't need faith for anything. Tí wọ́n bá fún ẹ paracetamol, torí bá fún ẹ, ò need faith pé ah, tó bá nígbàgbọ́ pé paracetamol yìí máa ṣiṣẹ́, ó máa ṣiṣẹ́. No, tó bá yẹ pé headache ló ní, tó bá lò, òun náà fi wọ̀n wá yẹn, tó bá lò, headache yẹn máa lọ. Omi lásán tó bá mú nígbà mi, tó bá ní àtàwọn dókítà bá ní omi ni kó máa mu, nǹkan tó ń ṣe é máa lọ. Àmọ́ àwọn ẹni bíi wọ́n sọ pé irọ́ lọ́ máa ka kínní.
Meanwhile, wọ́n tún ti ní ọgbọ́n kan tó ń dá. Wọ́n ti mọ̀ pé Quran yìí ó empty, kò sí nǹkan kan bẹ̀. Wọ́n máa wá ṣe iṣẹ́ àwọn bàbá tọ̀dọ̀ tiwa, wọ́n á gbé fún ẹ, wọ́n á ní lákínní, ó yá, gba kínní, gàrí tíra lílé kéwú. Tó bá ti fẹ́ lo kínní, kó wá máa ka kùrìsíù aláwù láìlá ìláwà. Láì ka kùrìsíù, nǹkan tó ń fún ẹ ti ṣiṣẹ́. Irọ́ lásán ni Islam, from A to Z, irọ́ ni. Ẹ béèrè lọ́wọ́ àwọn àáfàá yín, ta ni mùsùlùmí àkọ́kọ́? Ọmọ àfọ́nbù. Ẹ béèrè lọ́wọ́ wọn wípé ó da òpó mélòó gan ni òpó ẹ̀sìn Islam? Wọ́n máa parọ́ fún yín, wọ́n máa fọ́nbù. Ah, mo mọ̀ pé ẹjọ́, mo mọ̀ pé àwọn àáfàá ńláńlá yẹn sì máa wá síbí. Àwa ń retí wọn lákọláwà bí ìbọn gúdúgúdú ni wá, àfìgbà kankan túra lẹ̀. Àwọn tó bá sọ pé gbogbo nǹkan tá à ń sọ yìí, gbogbo àwọn videos wa, àwa ò ráwọn àáfàá kan pick ẹ̀ kan ní à nǹkan tẹ́ àwọn ọmọ yìí sọ́nbì yìí o, irọ́ ni o, kò rí bẹ́ẹ̀ o. Tẹ́yìn èèyàn bá ti bá pàdé rí kẹsọ o, lẹ́yìn kan pick fídíò wa kan ní à ẹ̀yin àáfàá ẹ̀ wá nǹkan ṣe sáwọn ọmọ yìí o, wọ́n ń tú Kùránì ní tukutu. Instead kí wọ́n ó yá kán tú kinní yẹn kán kà, wọn ò ní lè kà torí pé wọ́n mọ̀ pé confam lásọ. Nǹkan tó bá dẹ̀ fi lè mú wọn tó bá sọ pé kinní yín tán sọ tá a sọ yẹn ò rí, wọn tiẹ̀ lè sọ bẹ́ẹ̀ torí à ń gbẹ̀rí jáde. Àwọn ọmọ Yorùbá, we are very smart, most educated tribe in Africa. Ṣe rí tí wọ́n bá fi lè conquer Yorùbá, wọ́n máa conquer the whole Africa. Àwọn people yìí, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n mọ̀ pé tá a bá fi lè conquer àwọn ẹni yìí, a máa conquer the whole Africa. Àwọn Fúlàní ẹ̀ ti pọ̀ láàrin wa o. Gbogbo àwọn àáfàá tẹ́rí tó ń jan pàtàkì rí orí net yẹn, ẹ̀yẹ yẹn wa, wọn ò kí ń ṣe Yorùbá, àdàmọ̀dì ni wọ́n. Wọ́n ní èdè tí wọ́n gangan, wọn ò sọ. Wọ́n mọ̀ọ́mọ̀ fi èdè Yorùbá yẹn, wọ́n fi ń tan àwọn ọmọ Yorùbá kan sínú ẹ̀sìn yẹn ni. Ọmọ Yorùbá mi náà kò wá ní àwa wò wípé àfa akàn jókòó lọ́ba tí táfà bá ti sọ kinní kan bẹ́ẹ̀ ni Muhammadu níbì kan bí ó ṣe ó bẹ́ẹ̀ pè yàn kan kò dáhùn, igi kan kúrò ní igi yẹn kan ṣàṣàlátù fún ọmọ ni lámbà ni Fúlàní fún wọn. Àwọn ọmọ Yorùbá wà ń bẹ̀, wọ́n á máa ní Allahu Akbar, ah, sallallahu alayhi wa sallam. Ah, mọ́ irọ́ ni o. Muhammadu èèyàn bíi tèmi àti yín ni o. Ó ń jẹun, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe pátápátá ni Muhammadu náà ń ṣe o. So everything tí wọ́n sọ nípa Muhammadu, everything from A to Z, irọ́ ni. Wọ́n kàn kọ́ sínú ìwé.
Ó tún ṣe ṣìnà.
Ó ń Bẹ̀rù sùn ẹ̀ náà.
bẹ̀rù.
Bí mo ṣe wà yín sìn, káwọn èèyàn irú bàbá wa Awólọ́wọ̀ ń sìn, kéèyàn kan wá kọ ìwé kan wá ní ah, Awólọ́wọ̀ tó bá ń rìn báyìí, ó bá ń wo wájú, ó dẹ̀ ń rẹ́yìn. Ìgbà míì báyìí, Awólọ́wọ̀ tó bá ṣe tí anything bá fẹ́ ṣẹlẹ̀ sí ara, máa fura, ó máa ti mọ̀, ó dẹ̀ máa kúrò, kán wá lọ kọ́ sínú ìwé, káwọn kan dẹ̀ gbàgbọ́. The same thing tó ṣẹlẹ̀ nìyẹn. In real sense, Muhammadu èèyàn yẹpẹrẹ ni, kódà kò lè jà nígbà yí ẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ ló fi ń rúgbó.
Ms Ẹ lè lo alágbára kan tó wà ní tó involve into politics. Tí mi bá ṣe mistake, ó dàbí Abraham Adesanya. Ẹ wo agbára tí bàbá yẹn fi bá àwọn politician Nàìjíríà lò, tó yẹ pé tó bá wà, tó bá fẹ́ pa agbọn, tó bá banú mọ́tò wọn á fi ṣàwátì ni. Sòkẹ́nìkan wà lọ kọ ìwé nípa ìtàn Abraham Adesanya, kọ́ wá ní Ọlọ́run ọba Elédùmarè ló ránṣẹ́. So ìyàtọ̀ Allah Muhammadu kò yàtọ̀ sí yẹn.
Ọlọ́run.
Ó kàn jẹ́, òun kàn jẹ́ pé ó tún yàtọ̀ sí Abraham Adesanya gan, adigunjalè lòun, ọ̀dájú ọmọ.
A ní Muhammadu yẹn sẹ́ kò ní nǹkan kan, kò kò ní anything.
Kò ní pàtì gidi.
Ó dẹ̀ tún yọ̀lẹ, kò lè jà. Àwọn mùsùlùmí ló máa ń lò. Á wá sọ fún wọn pé Allah sọ pé kẹ́ ẹ jà, ẹ pa wọ́n o. Tó bá wọn kò fẹ́ wọ àlùjọ náà, àfi kó pa wọ́n o. Tó bá lè kú sí di kínní yìí, lọ fẹ̀mí ẹ jagun fún un. Tó bá lè kú síbẹ̀, tó bá náwó náwó ẹ lórí ẹ̀, tó bá lè kú sí díẹ̀, ó máa wọ àlùjọ náà. Àwọn èèyàn náà wá ń fẹ̀mí ra wọn wéwu. Ẹ̀yin èèyàn wa, kò sálùjọ náà kankan bí kankan, kò sí náà kankan bí kankan. Èyí ẹ̀dì yẹn mú. Ẹlẹ́ẹ̀kejì, ayé kankan ò parẹ́. Wọ́n fẹ́ fi ọ̀run gba ayé lọ́wọ́ wa ni. Wọ́n fẹ́ tan gbogbo wa sínú ẹ̀sìn yẹn, inú ẹgbẹ́ òkùnkùn yẹn. Ẹ̀sìn Islam ẹgbẹ́ òkùnkùn ni. Tó o bá ti wọbẹ̀ ẹ tẹ́ ẹ bá àwọn èèyàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń join kínní, tí wọ́n táwọn náà kàn ṣe fídíò kọ̀ọ̀kan, èèyàn kan message mi, ó ní, "Ah, MS, báwo lẹ ṣe ń ṣe kínní?" Fídíò bíi méjì péré mo sì ṣe ẹyọ kan, fídíò yẹn gan ẹyọ kan péré tó kàn trend inú ẹ, wọ́n máa ti ń threatening me, wọ́n máa ti ń send, wọ́n máa ti ń ṣépè fún mi. Bọ́n ṣe rí nìyẹn. Àwọn people yẹn fúnra wọn mọ̀ pé Allah yẹn ni yẹpẹrẹ ni, kò lè ṣe nǹkan kan. Àwọn nìkan náà máa máa jà fàlà torí nǹkan tí Muhammadu sọ nínú Quran nìyẹn. Ẹ lọ máa jà fàlà, ẹ máa pààyàn fàlà, ẹ lọ máa gbalẹ̀ fàlà, gbogbo ilẹ̀ Allah ló ní. Wọ́n fẹ́ fi ẹ̀sìn Islam, wọ́n fẹ́ fi gbalẹ̀ wa ni o. Just know this. Ìjọ tẹ bá ti mọ kínní, kò sálùjọ náà kan bí kankan o. Wọ́n kàn fẹ́ gba ilẹ̀ wa lásán ni. Wọn ò ní nǹkan kan tó fẹ́ ṣe. Wọn ò ní. Ok, ẹ wo àwọn mùsùlùmí láìgbà tí ẹ wo bá wọn youth kò síṣẹ́, bó ṣe ń suffer. Ǹjẹ́ ẹ rí àwọn àáfàá kankan jáde kan sọ pé, "Ah, ẹ̀yin ìjọba kọ́ ẹ tí ẹ ṣe nǹkan kan, ah, ìlú lè kò ṣe ọ̀hún lè ṣe"? Wọ́n kàn fẹ́ exploit àwọn èèyàn, kan máa parọ́ fún yín, kan máa tàn yín láti gbowó yín. And these people, àwọn àáfàá tẹ rí, they are, tí n bá sọ pé Most useless person, àwọn àáfàá la máa mú, because they are jobless. They contribute nothing to the economy. Wọn ò kí wọn ń san tax. Gbogbo báwọn èèyàn ṣe ń sọ pé ẹ ah, Tinubu fẹ́ introduce new tax, kò sí nǹkan tó kan àáfàá, wọn ò san tax. Tí wọ́n ní pé kán lọ sóde, ibi tó bá ti pa, tó tẹ̀yàn bá ti kú, kán lọ gbowó ńbẹ̀, kán lọ parọ́ fún wọn, kán gbowó. Tó bá ti ń ṣe ìyàwó, kán parọ́ fún wọn, kán gbowó. Tó bá ti ń ṣe ìkómọ, kán parọ́ fún wọn, kán gbowó. Kán dẹ̀ máa bóbìnrin sùn, obìnrin olóbìnrin, kán máa bá wọn sùn. Tẹ́ ẹ bá ó wà ní Islam, you have kò kí ń ṣe ẹ̀ṣẹ̀, ẹ lè bá ẹrú sùn, ẹ lè bá anybody sùn. Nǹkan tó ń ṣe nìyẹn. Wọ́n máa wá bímọ rẹpẹtẹ. Àáfàá èèyàn kan máa fẹ́yàwó bíi mẹ́rin, márùn, mẹ́fà, kò ní kò mú àwọn ìyàwó níyàwó tó tún bá sùn, á wá bímọ lọ rẹpẹtẹ, ẹni yóò jẹ san tax. Ẹjọ́, báwo ni ìṣẹ́ òṣì ní pọ̀ nílùú? Ló fi jẹ́ pé ẹ̀sìn Islam, ẹ̀sìn tó máa mú ìṣẹ́. Ẹ wo ilẹ̀ Haúsá náà, ẹ wo bí ìyà ṣe ń jẹ wọ́n. Tó bá jẹ́ pé Islam jẹ́ ọ̀nà ni, ilẹ̀ Haúsá ló yẹ ká ti rí, ilẹ̀ Haúsá ló yẹ kó dáa jù. A máa wá wò pé ah, Islam ló tún ilẹ̀ Haúsá ṣe o, ah, ẹ jẹ́ ká join Islam. Ẹ lọ wo Yobe lẹ́nìí, òfin ṣẹ̀ríà àwọn ti tán gbé jáde láti January. Ọkùnrin àti obìnrin ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ńta, wọn ò gbọ́dọ̀ rí ọkùnrin àti obìnrin kan sọ̀rọ̀. These are the things táwọn ẹni yìí fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ gba freedom of speech, everything wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa. Wọ́n fẹ́ destroy wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, wọ́n fẹ́ Arabize wa, wọ́n fẹ́ enslave wa. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Àwọn ẹni tó dẹ̀ ń ṣe kínní, wọn ò nílẹ̀. Àwọn àáfàá yìí, Fúlàní ni wọ́n, wọn ò mọ nǹkan kan. Àwọn ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí rò pé bóyá ayé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní 1400 years. My people, oh, billions of years láyé ti bẹ̀rẹ̀. Àwọn philosophers dẹ̀ ti wà, àwọn èèyàn ti ṣe research, ó ti wà lákọsílẹ̀. Gbogbo nǹkan yẹn náà wá lọ copy sínú Quran, wọ́n wá lọ mọ́ Allah. Ọmọ ẹrú kan wá ń sọ pé ah, Allah ló sọ fún wa pé àtọ̀ ló máa ń dọmọ láti ibì kan. Meanwhile, nǹkan yẹn ti wà lákọsílẹ̀, wọ́n lọ jí kọ ni. Torí pé àwọn ẹni wọn ò lè dánú rò, ìwé ló ń ronú fún wọn. Ta ló introduce story Adam and Eve? Àwọn Jew ni. Ẹ tún wá máa pe Adam tí Jew tó mú wá, ẹ tún wá máa pè é ní mùsùlùmí. Báwo ládàm ṣe jẹ́ mùsùlùmí? Adam ò mọ Allah rí, Abraham kò mọ Allah rí, Musa ò mọ Allah rí. Ẹ wá máa pè wọ́n pé mùsùlùmí, pé wọ́n sin Allah. Ìbẹ̀rẹ̀ máa ti mọ̀ pé Quran irọ́ lásán ni. Everything, the whole Islam, òpó ẹ̀sìn Islam, irọ́ ni.
À ń gbọ́ yìí, ìyá wa.
Ẹ̀hẹ́n, divorce ló ń sọ̀rọ̀ nípa ẹ̀, this particular verse. And as for women past the age of menstruation, that is obìnrin tó wà nílé ọkọ, obviously tó ń menstruate, kó tó lè kúrò nílé ọkọ ẹ̀, ó máa ṣe menstruation 3 months. Òun ló fi máa mọ̀ pé òkè ẹni yìí kò lóyún, ó lè kúrò. So mi ò mọ ibi tí underage ti ń wá nínú pípa yìí.
Àní bọ́n ṣe máa ń tútù kùtù fáwọn èèyàn nìyẹn.
Ẹ jọ̀ọ́, bàbá Àlàó, ẹ jọ̀ọ́ bàbá Àlàó, ẹ ṣé bàbá yìí máa
Wọ́n kàn máa lọ gbé wọ́n máa lọ gbé nǹkan láti
Àlàó, ẹ mute ẹ jọ̀ọ́.
drop yín o.
Hold on, let me talk because I don't really have much time.
So now
So, okay, you want to say something?
now Now, ìyá wa, a máa fẹ́ kẹ́ bá wa ka ọ̀rọ̀ yẹn látòkè, ẹ máa kà dé sàlẹ̀, ẹ dẹ̀ máa bá wa dárúkọ ẹ̀yà obìnrin mélòó ni wọ́n sọ̀rọ̀ ẹ̀ níbi inú àyà yìí. So ká tẹ̀síwájú. So ẹ bá wa kà látòkè, kẹ́ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibẹ̀.
Okay. Wọ́n ní àwọn obìnrin tó bá ń menstruate, as for women past the age of menstruation, in case you don't know, their waiting period, gẹ́gẹ́ bí mo ṣe ti sọ tẹ́lẹ̀, pé èèyàn tó bá ń menstruate tó wà nílé ọkọ tó dẹ̀ fẹ́ kúrò, bí òun àtọkọ ẹ̀ ní issue, ó máa dúró 3 months kó tó lè kúrò. And those who have not menstruated as well, kò ń ṣe pé èèyàn tí ò tíì ṣe menstruation rárá. Mo get point yẹn, mo mọ bí tẹ́ fẹ́ lọ pé bóyá ẹ ànábì fẹ́ Aisha nígbà tó kéré, mo máa débẹ̀ o. But this particular verse, nǹkan tó ń sọ kọ́ nìyẹn, pé waiting period obìnrin tó bá fẹ́ divorce, 3 months ló tó lè kúrò. Tí kò bá rí menstruation ẹ̀, kò lè kúrò. Which one is drop her jàre? I don't understand.
Àwa èmi lẹ́wà, èmi àti ìlàjọ wa, ẹ máa kà á lọ, mò ń gbádùn yín.
Okay.
Ṣọ́ọ́sì délẹ̀.
Ẹhẹ́n, mo ń bọ̀ o. Ẹhẹ́n, I think that's just all.
Alright, ṣe bẹ́ẹ̀ mọ àwọn ẹ mọ̀ nǹkan tó ń pè ní tefsir?
I do.
Alright, so torí pé àlè sọ pé ẹ̀yin ìyá wa ń pé bó ṣe lọ kọ́lẹ̀ sí sọ yẹn, so ká yá lọ sínú àwọn tefsir yẹn, so ẹ̀yin náà lè máa kà á.
Ṣé ẹ rí dáadáa?
Mo rí.
Ó yẹ bá wa kà á, èyí náà lè máa túbẹ̀ ṣe ń tu látẹ̀kan. Ó yá, ẹ kà sókè, ẹ jọ̀ọ́.
Ẹ hold on.
Ó yá, ó yá, ìgbẹ́ Ibn Abbas lélẹ̀, a máa ka Ibn Kathir, a máa ka Jalalaini. Ó yá, ó yá, ẹ gbé sókè.
And for such of your as the spell of menstruation, old age, blah blah blah.
Ìyá wa, àgbọ́yín dáadáa mọ́ o. Ṣé kò jẹ́ pé ẹ ti ń tẹ bọ́tì nǹkan bẹ̀yẹn?
Okay, oh messenger of Allah, hold on, hold on.
Àgbọ́yín dáadáa mọ́.
In button wo mo ń tẹ̀? Àwọn comment yín mò ń kà. Very silly people. Anyways, what about the waiting period of those who do not have menstruation because they are too young, along with those who have it not because of young age? Their waiting period is 3 months. Another man. Hold on, please. Let me come.
Ẹ ṣe sùúrù.
Let me come. Okay.
Alright, ó yá, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú.
And what is the waiting period for those women who are pregnant? Why are we going back? Ṣebí nǹkan tá a ti tú tẹ́lẹ̀ náà ni.
Now, ìyá wa, ẹ rí i pé níbi báyìí wọ́n béèrè pé what about, ẹ lè bá mi túbẹ̀ yẹ, what about the waiting period of those who do not have menstruation because they are too young? Ṣé ń gbọ́?
Mo ń gbọ́ yín.
Along with those who have it not, tí wọ́n tiẹ̀ tí ní rárá, because of young age. Ẹ jọ, àwọn age range wo làwọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn mẹ́ẹ̀?
Èèyàn tí ò tí menstruate.
Mẹ́ bí kí ni age range wọn yẹn náà, àwọn yẹn?
I don't know, depends.
Ẹ kàn ẹ̀yẹn fún wa, ìbí ìyá wa lẹ jẹ́, obìnrin dẹ̀ lẹ́yìn.
Ẹni ò kí ń ṣèyá yín.
Ó dà, obìnrin wa lẹ jẹ́, ẹ jọ, ẹ kẹ́ fún wa ní age range.
Wọ́n ti ń dá yín lóhùn. Wọ́n ní 6 to 12.
Ẹ sọ̀rọ̀ Ìyá wa abẹ́ ẹ ṣe ìyá wa, ẹ má bínú.
Sùúrù ẹ. God abeg. Ok, kí ni point yín?
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
No, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Àsongo ògbàdọ̀ gbàgbá.
Ẹ ní sùúrù.
So gbogbo ilé, ó dàbẹ̀ ni pé a rí ẹ̀rí alákọ̀ọ́kọ́.
Kí lẹ fẹ́, kí ni point yín?
So ẹ jẹ́ ká tún lọ síbòmíì.
Ẹ jọ̀ọ́, ṣé mi lè sọ̀rọ̀? Ṣé mi lè sọ̀rọ̀?
Ẹ jọ, mute mic ẹ náà, mo sì ń bá àwọn ìyá wa sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ sì lè bá wa kélé náà, ìyá wa, ìyá chief, I mean Chef, ìyá.
Ẹ ní sùúrù. Ẹ mo ní kí ni point yín, kí lẹ fẹ́ fàyọ?
Ẹ bá wa kà náà, a máa sì sọ̀rọ̀ point yẹ.
Under age lẹ fẹ́ sọ, ok. Kí ni point yín?
Ìrọ̀ ẹni, ẹ bá wa kà á, kó má dàbẹ̀ nípa sọ̀rọ̀ sí yín lẹ́nu. Èmi kọ́ mo fẹ́ sọ kí ni Islam sọ lèmi ń sọ. Ó yá, ẹ bá wa gbé sókè, ẹ ṣe ìyá wa.
Nǹkan tó ti ń kàbọ̀ tẹ́lẹ̀ náà ni wait period for talak. So mo ń béèrè kí ni point yín?
So now, gbogbo ara lè ti rí pé ó ti tó àsìkò tó yẹ pé àti ń gbẹ̀rí jáde bọ̀, àwọn èèyàn ò lè kà á torí pé wọ́n dẹ̀ ti rí pé
Òun ni èèyàn wọn ò lè kà á. No, don't put words in my mouth.
ẹ ṣe ìyá wa, ẹ jẹ́ ká nǹkan bá a ti fún yín láàyè.
Òun lélẹ̀ wọ́n ní wait period for talak. No, calm down, don't put words.
Ẹ ṣe sùúrù, ìyá, ẹ ṣe sùúrù.
Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ yín, kí ni point yín, kí lẹ fẹ́ fàyọ?
Ẹ bá wa kà á kí n tó sọ
Nǹkan tẹ fẹ́ fàyọ
Ẹ má ẹ má ẹ má ẹ
point mi náà.
kí ni mo fẹ́ bá yín kà pé as for women tí wọn ti menstruate.
má ẹ má bínú, ẹ má bínú. Chef Chef.
I don't understand.
Chef me.
Èwo ni pa data kí n sá lọ?
Chef, ẹ fi comment section lẹ̀.
The only reason I came up, Hold on, hold on.
Chef.
No, mi ò ní fi comment section lẹ̀.
Ṣé ń gbọ́ mi? Mo ní nǹkan tí mo fẹ́ sọ.
Àwọn silly people ló wà ní comment section
Ẹ
Ẹ má ẹ má
yín.
fi comment section lẹ̀, wọ́n máa ń bú àwa náà.
ẹ má wò
Ẹ fi comment section lẹ̀.
No, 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 calm down. Even if you want me to pull out of somewhere, ó yẹ kẹ́ fún mi ní reason.
Ẹ ṣe sùúrù. Chef. Chef, ẹ ṣe sùúrù sà.
Ok, ṣé tí bá kúrò nínú ẹ̀sìn mi,
Please, there's nothing
Chef, ẹ ṣe sùúrù, ẹ
àwọn
concern you with
jẹ́ ń sọ̀rọ̀.
riffraff yìí náà mo fẹ́ wá bá.
There's nothing concern you with
Chef.
I mean,
Chef, ẹ ṣe sùúrù máa ṣe gbọ́ mi. Chef, nǹkan tó ṣẹlẹ̀ ni pé, you see, we have to be honest with ourselves. A lè torí wípé a nífẹ̀ẹ́, torí ìfẹ́nú, ká dẹ̀ rí òdodo ká máa sọ ọ́. Ṣe understand? Obìnrin ní yín, ẹ̀yin náà ti ka kinní yẹn lẹ́ẹ̀kan, ẹ ti rí wọn. Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ń délẹ̀ mà. Ẹ rí tí wọ́n kọ síbẹ̀ yìí pé àwọn tí wọn ò tí ì máa ṣe nǹkan oṣù because of young age, torí pé wọ́n sì kéré, àwọn bí ọmọ ọdún 1, ọmọ ọdún 2, 3, 4, 5, 6, 7, 8, àwọn tí ò tí ì máa ṣe nǹkan oṣù yẹn, tí àwọn mùsùlùmí bá fẹ́, tí wọ́n dẹ̀ ti bá sùn, tí wọ́n bá ẹ ṣe sùúrù sà.
Ẹ mo èèyàn mélòó, ẹ ní sùúrù, ẹni learned people mélòó lẹ wá rí tó fẹ́ Under age.
Ẹ jẹ́ ń délé. Ẹ jẹ́ ń délẹ̀ mà. Ẹ jẹ́ ń délẹ̀ mà.
Point tí mo fẹ́ kẹ́ ẹ mú jáde, kémi náà wá sọ̀rọ̀ lórí ẹ̀.
Ẹ jẹ́ kí n délẹ̀ mà.
Ok, mo ń gbọ́.
Yes ma. So tí àwọn mùsùlùmí dẹ̀ ti bá sùn àwọn ọmọ kékeré yẹn, tó bá wá fẹ́ kọ̀ wọ́n lẹ̀, òun náà máa fún wọn ní 3 months kán lè fi wò bóyá àsìkò tí wọ́n bá wọn sùn last yẹn, bóyá ó lọ jam time tí àwọn ọmọ yẹn, bóyá tí ó lọ bọ́ sí time tí àwọn ọmọ yẹn máa lọ lóyún, so láti lọ wò bóyá wọ́n ti lóyún. So ipe bóyá ṣé àwọn kan ti ń fẹ́ ọmọ kékeré nílẹ̀ Yorùbá, wọ́n ti ń fẹ́. Tẹ́ bá wo ilẹ̀ Haúsá fàpẹẹrẹ, ẹ rí i pé àwọn ń tẹ̀lé ṣẹ̀ríà, ọmọ kékeré, ọmọ ọdún 5, ọmọ ọdún 6.
So àwọn Haúsá nìkan ni?
Ẹ ṣe sùúrù mà.
Àwọn Yorùbá náà kì í fẹ́ àwọn Yorùbá tí wọn kì í ṣe Muslim?
Ẹ ṣe sùúrù mà, àwọn Yorùbá náà ń fẹ́ tá a máa fún yín fídíò. Ẹ jẹ́ ẹ ṣe sùúrù. So tí wọ́n á ti bá wọn sùn, wọ́n á ti jáde wọn papọ̀, wọ́n fúrọ̀. Ṣe é rí nǹkan tá à ń sọ níbí ni wípé Ọlọ́run tó dá wa, Ọlọ́run Lódùmarè kọ́ ló ń sọ̀rọ̀ nù Quran, kò lè ní ká máa fẹ́ ọmọ kékeré. Ṣe ẹ understand? Ẹ̀sìn Islam, Quran, Allah ó fààyè gbà kéèyàn fẹ́ ọmọ kékeré. So téèyàn bá máa ṣe Islam, irú ẹ̀yin tẹ́ ń ṣe Islam sìn, ṣẹ́yìn náà ṣó wù yín, ṣó máa dùnnú yín kí wọ́n sọ pé òkè wọ́n wá ti gbé ṣẹ̀ríà dé o, ẹ wá ti bímọ o, kéèyàn kan wá dé kó ní ọmọ yín ọmọ ọdún 5 àbọ̀ ọmọ ọdún 6 lòun fẹ́ wá fẹ́, òun dẹ̀ á máa bá a sùn? Ṣé ẹ máa fọmọ yín lẹ́ẹ̀kan bá a sùn lọ́mọ ọdún 7, ọmọ ọdún 8?
Ẹni sùúrù. Tẹ bá ní pé àwọn Haúsá ń ṣe bẹ́ẹ̀, bóyá Haúsá ń fẹ́ èèyàn, bóyá ọmọ 6 years old àbóyá ọmọ 7 years old, I don't know. Tó bá ń fẹ́ wọn, ṣé ìgbà tó bá ń fẹ́ wọn ló ti ń bá wọn sùn ní kékeré yẹn?
Bẹ́ẹ̀ ni, wọ́n ń bá wọn sùn. Tẹ́ bá béèrè, tẹ́ bá lọlẹ̀ Haúsá, ẹ̀ rí àwọn ọmọ yẹn tó ń suffer a lot of tó ti ní a lot of disease now. Wọ́n ń bá wọn sùn. Ṣọ́kàn máa fẹ́ wọn sílé, wọ́n á fi wọ́n decorate ilé ni. Ìdí tí Allah fi sọ pé kán dúró oṣù 3 ni pé wọ́n á ti bá wọn sùn. There is another verse no Quran, ó ní tí ẹ bá ti bá wọn sùn, ẹ ò ní láti dúró 3 months. So the essence of that 3 months ni pé torí pé wọ́n ti bá wọn sùn. Ẹ̀yin náà ẹ wá jẹ́ ká wò, Chef May.
Ẹ wo idiot tó ń pè mí lọ́pọ̀ òpònú ní comment section yẹn, jẹ́ kí orí wọn pé, because I don't think I've abused anybody.
Nǹkan ẹ ṣe sùúrù mà. Ẹ ṣe sùúrù, ẹ ṣe ẹ ṣe sùúrù. Ẹ fi comment section lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa pa comment section bóyá wọ́n lè concentrate.
Bí mo ṣe wọlé. In short, nuisance ni wọ́n, even though you want
Please, there is nothing concern you with comment section now.
Ẹ fi comment section lẹ̀, Chef May.
There's nothing concern you with comment section.
Èmi àti yín la jọ ń sọ̀rọ̀.
Comment section is not concern you now.
Ẹ fi comment section lẹ̀, èmi àti yín la jọ ń sọ̀rọ̀. So Chef May, ẹ̀yin náà ẹ wá wò báyìí, nǹkan tí Allah sọ yìí, ṣáà lè tẹ̀lé nǹkan tá Allah sọ yìí?
Ẹ jẹ́ kí mi make rẹ Ṣe fẹ́ gbọ́?
Nǹkan tá Allah sọ yìí, ṣó bá ọpọlọ mu lọ́dọ̀ tí yín ní pé àwọn ọmọ kékeré ká máa bá wọn sùn látọ̀dọ̀ tí yín bẹ́ẹ̀ ṣe jẹ́ obìnrin?
Ṣẹ́rí.
Ms, ẹ jẹ́ ká sáré gbé àì sókè ká padà síbẹ̀.
Ok, ẹ máa gbọ́, ó ní, "O believers,
Ẹ̀yin mùsùlùmí,
if you marry believing women
tẹ́ ẹ bá fẹ́ obìnrin tó jẹ́ mùsùlùmí
and then divorce them before you touch them,
tẹ́ ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ wọn mọ́ kó tó di pé ẹ bá wọn sùn,
they will have no waiting period for you to count."
Quran 16 verse 4 pẹ̀lẹ́ máa bá ọmọ kékeré sùn yẹ kò sí fún orú obìnrin báyìí tó di pé ẹ tí ì bá sùn.
Ṣé ti understand báyẹn? The essence of that 3 months tí Allah sọ pé kẹ́ ẹ fi dúró fún àwọn ọmọ kékeré yẹn ni wípé torí wípé ẹ ti bá wọn sùn. Now, ìbéèrè mi sì ni pé, Chef May, ṣé ó nǹkan tí Allah sọ ń bẹ̀ yẹn wípé àwọn ọmọ kékeré ká máa bá wọn sùn, ṣó bá ọpọlọ mu? Ẹ ṣé.
Ẹ dẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ṣe bẹ́yìn ṣe fẹ́ tú ọ̀rọ̀, èmi ò lè, mi ò lè, gbogbo wa lè comprehend bákan náà. If I read something and I comprehend, bọ́yìn tẹ́yìn ṣe máa kà á, tẹ́ ṣe máa comprehend ẹ̀, ó yàtọ̀. The only thing I am saying
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé
Ṣé kí n fún yín
here is
ẹ ṣì máa sọ̀rọ̀, Mr.
lánsà sí gbogbo nǹkan
Ẹ ní sùúrù.
Alao.
Who is this now?
Obìnrin la ṣì ń bá sọ̀rọ̀. Ẹ kàn tí jàre, Chef May.
So the only thing tí mo fẹ́ sọ òun ni pé, ṣe rí tẹ bá láwọn Haúsá ń ṣe pé bóyá wọ́n reference sí nǹkan tó wà nínú Quran, poverty òun ló fà á. I am learned. There is no way you will come to me pé okay, o fẹ́ fẹ́ ọmọ mi tó jẹ́ underage. Kò possible. But there is something called halal.
Ṣé ẹ ń ṣe mùsùlùmí nìyẹn?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n land. There's something called halal relationship. Tí o bá rí, okay, bóyá mo lọ́mọ ń sìn tó jẹ́ 16 years or 18 years.
Chef May, nǹkan tẹ́ fẹ́ nǹkan tẹ́ fẹ́ sọ yẹn, Ẹ má worry, kẹ́ ẹ tó sọ, mo fẹ́ sọ nǹkan kẹ́ ẹ tó sọ nǹkan tẹ́ fẹ́ sọ yẹn.
Ẹ ní sùúrù. Tí bá rí ọmọ tó jẹ́
You have to give us reference from the Quran.
Ẹ mọ̀ pé mi ò fault yín.
Nǹkan tẹ́ fẹ́ sọ yẹn.
Thank you. Nǹkan mo máa reference ẹ̀.
A ò fẹ́ ọ̀rọ̀ lórí. Nǹkan tá à ń nǹkan tí mo bí yín, ẹ ò dá mi lóhùn.
I will reference it.
Nǹkan tí mo bí yín ni wípé ẹ dúró, ẹ dúró.
Èwo ni mi ò ẹ̀ dá mi lóhùn? Mi ò understand.
Nǹkan tí mo bí yín ni wípé nǹkan tí Allah sọ, ẹ ṣe sùúrù.
Okay, from the Quran itself.
Tá a bá bí yín léèrè, ẹ dáhùn question tá a bí yín, ẹ ń lọ síbòmíì.
Oh God. Akọ̀dà níyàlá yẹ òkìkí lẹwà kí ló máa ń jẹ́ ọmọ ẹrú nìwọ náà.
Kí ló tẹ máa ń ṣe báyìí náà? Ẹ fi comment section lẹ̀.
Anybody tó bá bú mi ní comment section ẹ̀yin gan yàrá yà yín.
Chef May, nǹkan tí Allah sọ ń bì wípé ẹ̀yin mùsùlùmí, ẹ lè máa bá ọmọ kékeré sùn tí ò tí máa ọmọ tí ò tí ṣe nǹkan oṣù.
Èwo ló lè máa bá ọmọ kékeré sùn?
Ṣé nǹkan tá Allah sọ ń bì ṣó bọ́pọlọ mu?
Èwo ló lè máa Ṣé bọ́ ṣe kọ́ síbẹ̀ ni?
Nǹkan tá a bí yín nìyẹn.
Ok, ṣé bọ́ ṣe kọ́ síbẹ̀ lẹ́yìn ká yẹn?
Ah, nǹkan tó kọ síbẹ̀ la kà á.
Ṣé bọ́ ṣe kọ́ sí lẹ́yìn ká? Nígbà tí Àná ẹni sùúrù, ànábì fẹ́ háyà.
Àdúrà. Ẹ bá mi gbé àyà yẹn padà, ẹ má bínú, Quran verse yẹn gangan. Èmi mo mú sí yín, Chef May. Ẹ máa gbọ́ o.
Kí ló tẹ̀ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ náà?
Ó ní a máa jẹ́ kẹ́ ẹ sọ nígbà tẹ́ kíní yìí, mi ò mọ bí kíní yìí ṣe hard fẹ́yìn Muslim yìí.
Kí ló tẹ̀ jẹ́ ká
I don't know. Ẹ má bayé wa jẹ́. Gbogbo nǹkan tá à ń sọ yìí kò ń ṣe torí èní ìkọ́, torí ọ̀la ni.
Ẹ̀yin gangan lẹ̀ ń ba ayé wa jẹ́ wà láì.
Ẹ̀yin kẹ́ má bayé wa jẹ́. Gbogbo ẹ lọ wo Sudan.
Ẹ̀yin gangan lẹ̀ ń
Ẹ gbẹ́nu dákẹ́. Ẹ lọ wo Sudan, ẹ lọ wo Afghanistan, ẹ lọ wo Somalia. Ẹ má bayé wa jẹ́. A dẹ̀ ń gbé reference jáde, ẹ̀ ń rí, ẹ dẹ̀ máa defend Arabu, ẹ dẹ̀ kí ń ṣe Arabu. Báwo lẹ́yìn people yìí ṣe ń ṣe báyìí? Kíní yóò make sense. Tẹ́ ẹ bá rí nǹkan tí ò da, ẹ sọ pé kíní yóò da. Èwo ní kẹ́ ẹ dẹ̀ máa cover ẹ̀, kẹ́ ẹ máa defend ẹ̀ tó jẹ́ sí yín? Wọ́n gbé kíní yìí wá fún yín ni now. Ah, ẹ máa gbọ́ nǹkan tó wà nù verse yẹn, ẹ̀yin èèyàn wa, everybody, àwọn tó ń wò wá ń sìn dé over 1,400. Ẹ lè lọ wò fún ara yín náà. Wá kọ́ la kọ́ náà. Quran chapter 65 verse 4, ó sọ wípé, "As for your women past the age of menstruation."
Fún àwọn obìnrin yín tó ti kọjá àsìkò láti máa ṣe nǹkan oṣù.
Àwọn tó ti wọ menopause ló ń sọ ń bẹ̀ yẹn. In case you do not know,
Tí ẹ bá mọ̀,
their waiting period is 3 months.
Àsìkò àti dúró wọn ni ó jẹ́ oṣù 3.
Àwọn tó ti wọ menopause, tẹ bá fẹ́ dúró fún wọn, tẹ fẹ́ kọ̀ wọ́n lẹ̀, àsìkò àti dúró wọn òun ní oṣù 3. Ó wá ní, "And those who have not menstruated as well."
Àtàwọn tí wọn tiẹ̀ tí ì rí nǹkan oṣù rárá rárá.
Àti àwọn ọmọ kékeré tí wọn ò tí ì máa ṣe nǹkan oṣù, tó sì kéré, ọmọ òkókó, ọmọ tó ṣẹ̀ bí, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, tí wọn ò tí ì máa ṣe nǹkan dérí ìgbà tó fi bẹ̀rẹ̀ nǹkan oṣù, tẹ́ ẹ bá fẹ́ dúró fún wọn, àsìkò àti dúró àwọn èèyàn náà oṣù 3 ni.
1 years old.
This thing is common sense, it's very clear. Ẹ dẹ̀ máa parọ́. Kíní yìí ò dáa, kíní yìí ò dáa. Tẹ́ ẹ bá rí nǹkan, ẹ sọ, ẹ jẹ́ ká sọ bó ṣe rí. Irọ́ ni wọ́n wá fi Islam ṣe fún wọ́n, wá fi parọ́ fún wa, wọ́n wá fi gbá wa ni, wọ́n wá fi colonize wa ni, wọ́n fẹ́ gbalẹ̀ ni. Allah ò kì í ṣọlọ́run, ère lásán ni Allah. Ère inú Kaaba òun ni Allah. Ẹ̀yin náà ẹ gbọ́rọ̀ yìí. Ọlọ́run ò lè sọ gbogbo ọ̀rọ̀ yìí náà. Ọlọ́run ò lè sọ kínní yìí. Ẹ lo sense yín náà. Ẹ má jẹ́ kí ìwé ronú fún wa náà. Àádẹ́ wa máa mú jáde, ẹ tún máa defend ẹ pé a ò tú dáadáa. Ẹ wo nǹkan tó wá, nǹkan tó ń dùn mí ní pé obìnrin òun ló tún defend verse ibi tó ti sọ pé kán máa bá ọmọ kékeré sùn, tó dẹ̀ ń bá ọmọ kékeré sùn not àwọn kan.
Níbo lọ́kọ́ sí ń bẹ̀ pé kán bá ọmọ kékeré sùn? Ẹ má tútù kùtù. Like I said. Pé gbogbo ọ̀rọ̀ yìí anyways.
Ms ìyá yìí fẹ́ sọ̀rọ̀ nípa bí chef ẹjọ, ẹ fẹ́ sọ̀rọ̀ nípa bí Muhammadu ṣe fẹ́ Àìsà. Ẹjọ, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ lẹ́nu.
Kò need, kò need. I can't deal with this. No, kò need.
Ẹ fẹ́ sọ̀rọ̀ nípa Muhammadu àti Àìsà, ẹ ṣàlàyé fún wa, ẹjọ.
Kò need.
Hello.
Ẹjọ náà, ẹni wọn bá wọn sùn, Muhammadu dẹ̀ bá Àìsà sùn lọ́mọ ọdún 9, ẹ̀dẹ̀ ní kò nídìí.
Hello.
Ọdún 9 ni Muhammadu ti bá Àìsà sùn, kò dáa. Obìnrin dẹ̀ ní àní ẹ̀yin gangan, kí lèrè obìnrin nínú Islam? Ẹ ṣàlàyé fún wa. Ẹ ti mú tó. Àyàbádélé lè máa dá àlà òkè, wọ́n ti yọ ọ̀nù padà. Muhammadu fi Àìsà lọ́mọ ọdún 6, ọba sùn lọ́mọ ọdún 9, kí lẹ rí sí i?
Mo sì wà mo sì wà ń bí o. Hello.
Ibo lẹ ti wá rí i pé ó bá sùn ní tó ṣe fẹ́?
Bàbá mi mi mọ̀ pé
Ó bá ó fẹ́ lọ́mọ ọdún 6.
Mú evidence wá, ẹ mú evidence yín wá.
Ní
Ẹ̀yin náà ẹ mú
Mi mọ̀ pé mi lè máa defend
sùúrù Àlàó.
evidence ọ̀dọ̀ yín wá because I want to explain something.
kọ́ máa.
Ṣebí mi mo sọ. Tí bá fẹ́ sọ pé ẹ ó bá ọmọ ọdún 9 sùn.
Obìnrin là ń bá sọ̀rọ̀ Àlàó, ní sùúrù.
Will I bring it up? I brought it up, but I can't deal with this. And especially people abusing me in the comment section.
Ẹ ìyá wa, tẹ bá tẹ bá misunderstand wa, ẹ ní sùúrù.
Ẹ lè ní kí n má ka comment section. Ẹ ti ń sọ láti kọ́kọ́ pa.
Comment section náà, comment section náà wọ́n máa ń bú àwa náà.
Ẹ no, you can't tell me that.
Ẹni sùúrù, wọ́n máa ń bú àwa náà. Tẹ bá ń ka comment yẹn dáadáa, ẹ rí i pé wọ́n tẹ̀ ń bú èmi dáadáa. Kò sẹ́ni tán kí ń bú ń bí. So tẹ bá wà lókè ń bí báyìí, àwa ní kẹ́ face wọ́n nítorí nítorí tí yín sì wọ́n ti pa comment.
Kò sí wàhálà. Ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan. I
Tẹ bá wò nítorí tí yín so báyìí sì wọ́n ti pa comment. Ẹ dín pẹ̀láwà. Muhammadu fi Àìsà lọ́mọ ọdún 6, ó dẹ̀ bá sùn lọ́mọ ọdún 9. Question tèmi fún yín nìyẹn o. Is that make any sense? Ẹ̀ẹ̀kejì, kí ni èrè obìnrin nínú Islam? So àwọn nǹkan tẹ́ fẹ́ ká
Kí lẹ̀yin ṣe rò bóyá ẹni question òyìn kejì yẹn mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀. Kí lẹ̀yin ṣe rò bóyá kò sí èrè fóbìnrin nínú Islam?
Mo béèrè ní question ni.
No, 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 no. Kí lẹ rí?
Kí lèrè obìnrin? Èmi wò pé ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé Allah promise ọkùnrin pé ijó àlùjánnà, oko wọn ò ní rọ̀, òun á dẹ̀ kó obìnrin ẹlẹ́yinjú ẹgẹ́ fún wọn tí wọ́n mọ̀ bá sùn lọ.
Ibi tí máa ti mọ bí mo ti fẹ́ wá nìyẹn.
So àwọn obìnrin yẹn dẹ̀ níyì, wọ́n fẹ́ tún àwọn obìnrin yẹn dá ni, kì í ṣe àwọn obìnrin tó wà ní ayé yìí. Àná ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì náà á kó wọn jáde nínú iná. So ẹ̀yin tẹ́ wá wà láyé, tẹ́ jẹ́ obìnrin tẹ́ ń ṣe Islam, kí ni èrè yín níjọ́ àlùjánnà yẹn? So ìbéèrè mi nìyẹn. And Muhammadu fi Àìsà lọ́mọ ọdún 6, ó dẹ̀ bá sùn lọ́mọ ọdún 9. Sáwò kọ́sí rere ni. That is my question to you. Thank you, ma.
Okay. Question kejì yín yẹn mo fẹ́ kọ́kọ́ mú.
Òkè ẹlẹ́ẹ̀kejì, òkè ọ̀yà ẹ̀dá.
Ẹni Mi ò ní pé mi ò ní sọ̀rọ̀ nípa ẹ̀. Question kejì yín yẹn ni mo kọ́kọ́ fẹ́ gbọ́. Níbo lẹ̀yin ti gbọ́ yẹn?
Èrè obìnrin nínú Islam.
Níbo lẹ ti gbọ́?
Ok, ọba tún gbé ayé àwa fún yín sí, ẹ máa là tú dáadáa náà ni.
Ẹ gbé wá, ẹ gbé wá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. For me, tí mo béèrè question, kí ni èrè obìnrin nínú Islam, ó yẹ kẹ́ kọ́kọ́ defend ara yín náà. Ah, èrè obìnrin ní báyìí, èrè obìnrin ní báyìí, kémi ó tó mú ìkan tí máa fi disqualify yín jáde fún yín. Mi mọ̀ bóyá ọ̀rọ̀ mi yé yín. So kí ni èrè obìnrin tó ń ṣe Islam, tó ń kírun, tó ń gbàwẹ̀, tó lọ hajj? Kí lèrè rẹ̀ nínú Islam? So wọ́n dẹ̀ tún wà nínú ìwé yín náà pé Allah ní kí wọ́n fọ́ obìnrin lójú, kí wọ́n lù yín lùkulù. Gbogbo nǹkan yẹn làwa ní dání tá a fi béèrè pé kí ni wá lèrè obìnrin.
Tó bá ṣe kí ni? No, no, tóbìnrin yẹn bá ṣe kí ni? Ṣé kọ́kọ́ déédéé fọ́ lójú àbí kọ́ déédéé 'cause tó bá ṣe kí ni?
Lúlù is lúlù.
Tá bá fura sóbìnrin yẹn ni obìnrin yóò ṣe nǹkan kan.
Tó bá fura sí.
Tó bá fura sí lásán.
Ok, ó yá, ẹ jẹ́ kí n, God abeg. Ọkùnrin ò ní ẹ̀tọ́ láti na ìyàwó ẹ̀.
Nínú wọn àṣà Yorùbá àbí nínú Islam?
Nínú Islam.
Ó wà ń bẹ.
Tẹ bá fẹ́ sọ pé fẹ́ gbé verse wá pé ẹ ọ wá ní kán mú òṣìṣẹ́ ọwọ́ kán mú ọwọ́ ẹyọ kan kán fi nà án.
Ẹ má jiyàn. Ẹ ẹ ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ má argue lórí nǹkan tẹ́ ẹ bá mọ̀.
Mi ò argue lórí nǹkan tí, ah, oh my God.
Ẹ má argue lórí ẹ ní sùúrù.
Ẹ wò ó.
Ẹ ní sùúrù. Ẹ sọ èrè obìnrin nínú Islam fún wa. Ẹ lórí yẹn lẹ́yìn máa ti bẹ̀rẹ̀.
Èrè Èwo lè èrè obìnrin nínú Islam?
Ẹ sọ̀rọ̀.
I don't understand. Kí la wáyé wá ṣe?
Kí lèrè obìnrin nínú Islam?
Àwáyé, ẹ ní sùúrù. Àwáyé wá sin Ọlọ́run ni. Take it or leave it. Extra ni bí àwọn nǹkan ayé.
Ẹ wáyé wá sin Allah. Ẹ jọ, kí ni èrè obìnrin nínú Islam?
Bẹ́ẹ̀ ni.
That is my question.
Èrè ọ̀run lèrè wà.
Ọkùnrin ọkùnrin ní èrè. Ẹ ní sùúrù. Ọkùnrin ní èrè nínú Islam táwa ní evidence lọ́wọ́ tá a máa fún yín.
Èrè pé kí ni? Èrè pé kí ni? Pé wọ́n lè fẹ́yàwó méjì, wọ́n lè fẹ́yàwó mẹ́ta.
Ẹ ní sùúrù.
Ìyẹn lè
Nílé ayé yìí àtọjọ́ ń gbéde àlìkí àwọn máa yín, ọkùnrin ní èrè. Kí ni èrè obìnrin tó ń ṣe Islam, tó ń kírun, tó ń gbàwẹ̀?
Àlùjànnà ni.
Ẹ fẹ́ lè jókòó lọ́rọ̀ bí ewúrẹ́ náà.
Mo dẹ̀ mo bet pé kò sẹ́nibọ̀dì tó fẹ́ wọná.
Kí ni èrè ti ní nínú àlùjànnà yẹn? Allah promise àwọn ọkùnrin pé oko wọn ò ní rọ̀.
Èmi ò gbọ́ yẹn rí o.
Ó wà ó wà ń bẹ̀.
Ibi tẹ bá ti rí, ẹ gbé jáde, ẹ gbé wá.
Ok, ẹ Àyàmádélékè, kí ni ẹgbẹ́ promise tí Allah ṣe fáwọn ọkùnrin jáde fún wọn? Ẹjọ́ káwá béèrè tóbìnrin kan fún wa.
Ok, ẹ fún yàrá Quran verse yẹ kí n download Quran verse.
Ṣé ok, ah, ẹ àdìsí ló yẹ kí ẹ kọ́ gbé fún wọn. Ṣáà Quran lọ́fẹ̀ẹ́ ni.
Ẹ má gbé àdìsí wá, ẹ gbé Quran verse wá.
Ẹ á lọ gbogbo ẹ tó kó
Ok.
Bẹ́ẹ̀.
ọkùnrin yóò fi ní rọ̀.
Ẹ gbé Quran verse wá, ẹ má gbé àdìsí.
Sọ tó máa fún wọn ní àwọn Tó máa fún wọn ní àwọn obìnrin tí ọmọ wọn dúró.
Gbogbo àdìsí
Ẹ lè ẹ lè choose fún wa àdìsí àti kùránì ìwé yìí.
Láíláí. Ẹ gbé Quran wá.
Ẹjọ́.
Tẹ bá gbé àdìsí wá síbí báyìí tí kò ṣe genuine one, mi ò ní gbà.
Ẹ kọ́ gbà àdìsí yẹn wá lẹ́yìn yẹn ká tó wá fún wọn ní Quran.
A lè fún yín ní fake hadith.
Ẹ fún mi ní Quran. Ẹ fún ẹ mú wá ní kẹsì nínú Quran.
A lè fún yín ní fake hadith.
Quran ọ̀rọ̀ Ọlọ́run ni.
But ẹ má ọ̀rọ̀ Allah, ọ̀rọ̀ Allah, Allah ò kì í ṣe Ọlọ́run, ìyá wa, bóyá ètí mọ̀.
Ẹ a máa fún yín.
Ẹ ọ̀rọ̀ Allah ni.
Ẹ̀hẹ̀, ọ̀rọ̀ Allah ni.
Láìpò rọrùn fún yá yìí gan. Ọlọ́run jẹ́ rọrùn fún yín lọ́jọ́ alẹ́.
Kò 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 kì í ṣẹjọ́ ìyá ẹ̀yin èèyàn wa, kò ń ṣẹjọ́ ìyá wa yìí. Nǹkan táwọn àáfàá ti dálẹ̀ nínú ayé àwọn èèyàn ni wọ́n ti parọ́ fáwọn èèyàn gan. Reward in heaven ó yapa gan.
Tá a bá lọ sí Quran, tá a bá dé Quran chapter 56, tá a bá kà from 12 to thirty seven.
Ẹ̀ẹ́dẹ̀ fẹ́mi náà question gbogbo eléyìí tẹ̀ kàn án fi question bẹ̀rẹ̀ lọ́wọ́.
Mr. Alao, ẹ má, Mr. Alao, ẹ ṣe sùúrù, ẹ má
Alao wọ́n ní sùúrù, wọ́n ti
Ẹsẹ̀ rù báyìí ni.
Lọ́dọ̀ tí wá ń bì, ladies first ni ṣe get, so ẹ má bínú, a máa a máa attend sí ẹ get.
béèrè. Obìnrin lápọ́nlé obìnrin lápọ́nlé bí Islam ló yẹ ẹ̀yin obìnrin. Àwọn obìnrin ló sọ lọ́kọ̀ wa wá sílé ayé, àwọn ló fún wa lọ́mú dàgbà, àwọn ló gbé wa sínú fóṣù 9. Wọ́n deserve respect.
Ṣé àti Quran 56 ní kí n ti bẹ̀rẹ̀ àbí?
Ẹ ṣe, ok, ẹ tí ì rà àdéṣì yẹn, ẹ ká bẹ̀rẹ̀ láti Quran chapter 56 yẹn. Ó pọ̀ rẹpẹtẹ, Quran yẹn pọ̀ tó sọ̀rọ̀ àwọn ìgbádùn àwọn obìnrin.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ gba kinní wọlé ni.
Torí fóònù mi lẹ máa fi ṣó ẹ o.
Ẹ wo àwọn tó tẹ̀lé ní Dídò yìí náà ni kò kúrò ní ọ̀rọ̀ wọn, kinní kan ti dopa, kinní kan ti dopa, bla bla.
Bẹ́ẹ̀ni.
Muhammadu wọn fi jọ.
Àní ẹ fi comment section lẹ̀, ìyá wa.
Ìyá wa yìí gan
Muhammadu lè dé ó lè tó watermelon.
Èèyàn tó bá tó èèyàn tó ṣe nine sum, ìyàwó mẹ́sàn-án lẹ́ẹ̀kan náà, ó dẹ̀ tò wọ́n sórí bẹ́ẹ̀dì, ó dẹ̀ bá wọn sùn round. Ah!
Owó títí ọbẹ̀ rúṣu.
Ẹ mú Quran verse yín wá, Mi ò lè jẹ́ kí gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí kó wá padà jẹ́ ìbàlẹ́jọ́ aburú.
A ti fẹ́ bá yín mú wá, a ti fẹ́ bá yín mú wá, ẹ má worry.
Kó tiẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀.
A ò pa ìbálẹ́jọ́ aburú, irọ́ ń gbogbo ẹ Mr.
Irọ́, irọ́, irọ́. Ẹ mú Quran verse yín wá, àìjẹ́ bẹ́ẹ̀ mo máa máa lọ.
Gbogbo nǹkan táwa ń sọ, àwa lẹ́rìí fún ìyá wa.
Ẹ má sí ìlọsí fẹ́ mú ó yá.
Àwa lẹ́rìí fún tá à ń sọ.
Àmọ́délékè, ó yá, ewu lẹ gbé wá yìí?
Ẹ mo ní kẹ́ fún mi Quran verse yẹ kí n lọ bẹ̀ straight ni.
Ok, Quran 56 verse, ká mú láti 12 to 22, 35 to 37, ó pọ̀ bẹ́ẹ̀.
12 ó ní.
Ó yá. In the garden of the bliss,
Nínú ọgbà àdẹ́ra,
there will be multitude from earlier generations.
Àwọn generation tó ti wá, wọ́n máa pọ̀.
Ẹ mọ̀ pé ó sọ nínú àdìtì yẹn náà pé àwọn kan máa lọ kó wọn wá nu náà, òun ni àwọn earlier generation yẹn. Ẹ tẹ̀síwájú. And few from later generations.
Àtàwọn tó jẹ́ kí wọ́n tún ti wá ayé ìsìn lẹ́yìn ìgbà yẹn.
All will be on jewel thrones.
Gbogbo wọn máa wà lórí àga tó ní ọrọ̀.
Reclining face to face.
So bí àwọn máa ṣe ojú mi fún wa.
Wọ́n á kọjú síra wọn.
Ẹ ṣàyè tútùkùtù.
They will be waited on by eternal youths. Ṣé ń gbọ́?
Wọ́n dẹ̀ máa wọ́n máa wà, wọ́n máa dúró pẹ̀lú ẹtúbẹ̀ yẹn.
Àwọn èèyàn kan máa wà tó máa dúró dè wọ́n. Àwọn èèyàn ti dúró, àwọn èèyàn ti ń dúró dè wọ́n lálùjọ náà. Àwọn ọkùnrin tó máa lò àsọmọṣẹ́ with cups, platters and drinks of pure wine from flowing stream.
Wọ́n ní pẹ̀lú kọ́ọ̀pù, nǹkan tí àwọn ọtí máa wà.
Ẹ fi Yorùbá version, ẹ má worry.
Ẹ tẹ̀síwájú.
Mo gbóyìnbó. Ẹ fílẹ̀.
Pẹ̀lú ọtí aládùn that will cause them neither headache nor intoxication. Ọtí yẹn kò ní mórí fọ́ wọn, kò dẹ̀ ní pa wọ́n. They will also be served any fruit they choose and meat from any bird they desire. Wọ́n á tún máa jẹran ẹyẹ. Ẹ túmọ̀ ní àmàdé àgbọ̀yìn o.
Ẹ jẹ́ ká mo fẹ́ ká ètè débi tá à ń lọ ni.
And they will have maidens with gorgeous eyes. Ibẹ̀ nìyẹn, ó yẹ ká tún fún wọn.
So wọ́n ní wọ́n máa rí àwọn omidan obìnrin tójú wọn gún régé.
Ẹlẹ́yinjú ẹgẹ́. Ẹ wo bọ́n ṣe, ẹ wo Yorùbá yìí, wọ́n ní àwọn obìnrin ẹlẹ́yinjú ẹgẹ́ tún wà fún wọn. Àwọn ọkùnrin nìkan ni wọ́n máa, gbogbo nǹkan tá a kà yẹn, àwọn ọkùnrin nìkan ni, kò sí nǹkan kan fóbìnrin, ọkùnrin nìkan ni o. Ẹ kí la èwo la dé 22? Ẹ ká tún kà síwájú, ká kà dé 37. Wọ́n sọ bí àwọn obìnrin yẹn, bí ojú wọn ṣe máa rí. Wọ́n ní like pristine pearls, ẹlẹ́yinjú ẹgẹ́.
Ms ẹ máa jóyè wọn gbogbo nǹkan tá à ń kà yìí, táwọn àfáà bá ń kà fún wọn, wọn máa ṣe àmì àdúrà ni.
Àmì kún fàyà kún.
Àwọn wo ló ń kà?
Aláìtàláì, ìtukùtù lẹ̀ ń tú.
Oh my God.
Wàláìtàláì,
Àmì yàrá
Ẹ oh, ta ló ń sọ̀rọ̀ yìí?
ìtukùtù lẹ̀ ń tú.
Ẹ ní sùúrù.
Ìtukùtù lẹ̀ ń tú.
Ẹ mọ kan, ẹ mọ kan.
Oh
Àyàmádélékè, ẹ dá padà síbi obìnrin ẹlẹ́yinjú ẹgẹ́ yẹn, òkè yẹn ni.
Kùrán náà wà lọ́dọ̀ tèmi náà o. Kùrán wà lọ́wọ́ mi o.
Ó yá, ó yá, ó yá, Mr. Alao, Mr.
Ìtukùtù lẹ̀ ń tú o.
Alao, ó yẹ.
Ìtukùtù lẹ̀ ń tú o.
Mr. Alao, ẹ tú 22 yẹn, ẹ tú Quran 56 verse 22, ó yẹ tú.
22 wọ́n ní and there are fair ones with wide lovely eyes. Kí nìkan tó sọ tẹ́lẹ̀? Wọ́n ní and flesh of fowls that they desire.
Èwo lẹ ń ká? Èwo lẹ ń ká? Jẹ́ ká mọ̀ ìtẹ́ ń ká náà.
Ó náà ní nǹkan tẹ́ ní kà náà ní láti 21 ni mo ti bá yín gbé báyẹn.
Verse wo lẹ kà?
Verse 21, verse 21 náà ni.
Èwo lẹ kà? 56. Ẹgbẹ́ gbọ́wọ́ ẹgbẹ́ Àmọ́délékè, ẹjẹ́ rí ìtẹ́ ká.
Àlùwákíá náà láti wá.
22 ni.
22, 22.
Àti 21 mo ti wá bá yín mú. ẹ̀ lè mú nǹkan bẹ́ẹ̀ bọ̀dá.
Ó yá, ó dá, ẹ bọ́ sí 21, ẹ bọ́ sí 21, kò sí wàhálà. Ó yá.
And flesh of fowls that they desire.
Ṣebí the same thing náà la kà náà, àwọn ẹyẹ.
The same thing kọ́ lẹ̀ ká o.
Ah, ẹ gbọ́wọ́, ẹ gbọ́wọ́, ẹ gbọ́wọ́.
And their ẹdúró continuation nìyẹn o.
Ẹ jẹ́ kí n kà.
Wọ́n sọ̀rọ̀ obìnrin níbí yìí o.
Ẹ dúró, ẹ dúró. Àlàó, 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 done.
And their fair ones with white lovely eyes.
Àlàó, done.
Gbogbo yín, ẹ mute.
Kí lẹ̀ ń sọ yìí?
Àwọn tó ń kà nǹkan nìkan ni kó máa sọ̀rọ̀ àbí ká máa lọ.
Àlàó, done. Tábà sí kẹ́ hold on, kẹ́ hold on.
Ẹ wo ilẹ̀ títí jàre, kí ni gbogbo eléyìí?
Ó ti káwọ́ lẹ́ kà.
Ẹ máa gbọ́ èyí tí mo fẹ́ kà. Àlàó, ẹ dúró náà. Ah, 21 la fẹ́ kà báyìí. Ó ń sọ nǹkan tó máa fún wọn. Wọ́n ní and meat from any bird they desire.
Ẹ kà á kálà ó tu.
Àwọn ó yá, ó yá, Àlàó, yẹ tú. Ó náà mo fẹ́, ó fẹ́ ka tọ̀dọ̀ tiẹ̀, Quran wà lọ́dọ̀ ẹ̀. Ó yẹ ká tọ̀dọ̀ tí yín, bóyá ó yàtọ̀ sí nǹkan tí mo kà yìí.
Tọ́ ó yá, àti 21.
21.
And flesh of fowls, ṣé ń gbọ́? And flesh of fowls that they desire.
Ok.
Àbí?
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ yá kí ẹ tú ẹ tú ẹ tú ìtẹ̀ka yẹn.
Ẹyẹ náà sọ. Continuation rẹ̀ wá sọ pé
Ẹ tú ìtẹ̀ka, kí ni Yorùbá ẹ̀?
Flesh of fowls, ẹyẹ, ẹyẹ, oríṣiríṣi ẹyẹ.
Ó yẹ dúró, ó yẹ jẹ́ kí mi ka tèmi, ó yẹ jẹ́ kí n ka tèmi.
Àṣàláwọn ẹyẹ téèyàn ń jẹ.
Àwọn Adélékè, jẹ́ n ka 21 yẹn. Ẹ máa gbọ́, èèyàn wa. Wọ́n ní and meat from any bird they desire. Àwọn Adélékè, ẹ bá mi tú.
Àti ẹran oríṣiríṣi lára ẹyẹ tó bá ti wù wọ́n.
Ẹjọ ẹjọ, nǹkan tí mo kà yá àti nǹkan tí Àlàó kà, ṣó yàtọ̀ yín comment section?
Kò yàtọ̀, ẹ já lọ sí 22.
Kò yàtọ̀. Ó yẹ ẹ bọ́ sí torí ẹ máa sọ ìtukùtù lẹ́yìn tú, ẹ bọ́ sí 22.
Ẹ continuation ni.
Ó yá.
Ó yá.
Ẹ̀ka tọ̀dọ̀ tí yín, Mr.
22.
Alao.
Ó yá, 22 wá sọ pé and there are fair ones with white lovely eyes. Àwọn ẹyẹ yẹn náà sọ o. Ipa Tó yẹ pé Àìgbọ́n kò sóbìnrin bẹ́ẹ̀ ibo ló wá kobìnrin sí bẹ́ẹ̀?
Àwọn ẹyẹ kọ́. Ẹ nǹkan tẹ́ ẹ̀ka yẹn nǹkan tẹ́ nǹkan tẹ́ ẹ̀ka yẹn gbé jáde. Irọ́, irọ́. Nǹkan tẹ́ ẹ̀ka yẹn gbé jáde, ẹ jẹ́ ká rí, ẹ jẹ́ ká rí nǹkan tẹ́ ẹ̀ka yẹn, ẹ jẹ́ ká rí 22 yẹn, ẹ ká rí.
Ó nìyí náà. Ìfẹ́ jẹ́ kí n
Ẹ jẹ́ ká rí lọ́dọ̀ yín.
Ẹ balance.
Ẹ balance a rí o, ẹ mi ò bí àwọn èèyàn rí o.
Ó nìyí. Ó nìyí.
Àti rí báyẹn.
Quran gangan mò ń kọ́ aka yìí, Quran máa dáhùn ìjọba mi hàn ẹ̀. Let me on it, let me on it. Ẹ̀hẹ̀. Ẹ̀hẹ̀, ó nìyí.
56:22, ó yẹ gbé sí, ẹ ká rí.
Ẹ jẹ́ kó Kámẹ́rà.
Ẹ máa ó sì blur. Ẹ máa rí tá a bá ti rí, tó bá ti balance, ẹ̀yin náà máa mọ̀ náà.
Ẹ báyìí kọ́. Ok, bí I can then increase the brightness.
Ẹ lè try kẹ́ ṣe yẹn.
22.
Ẹ kàn ẹ sún fún yẹn mẹ́yìn, ẹ sún mẹ́yìn, ẹ gbé dúró báyẹn, ẹ gbé dúró báyẹn, ẹ gbé dúró báyẹn.
Báyìí. Ẹ ti rí.
Ẹ máa wọlé nǹkan tó wà lọ́dọ̀ yín bì. Ó ní and there are fair ones with wide lovely eyes, but ẹ̀yin sọ wípé ẹyẹ ni. Ṣé ẹyẹ ni ojú wọn máa gún régé? Ẹ má bínú sà.
And bọ̀dá, ẹ wo continuation.
Ìbéèrè tí mo bí yín, ẹ má bínú, mo ẹ ṣe sùúrù sà.
Thank you.
Ẹ má worry.
Okay.
Èmi àti yín la jọ ń sọ̀rọ̀, anybody ò dá sí sà. Ẹ sọ wípé ọ̀rọ̀ ẹyẹ tó wà, ẹ ṣe sùúrù, ẹ máa gbọ́ o. Ẹ sọ wípé ẹyẹ tó wà lókè 21 sọ wípé wọ́n máa fún àwọn mùsùlùmí ní ẹran ẹyẹ, wọ́n máa máa jẹ. 22 wá sọ wípé Ẹ aṣáà ti ka 21, ó sọ̀rọ̀ ẹyẹ.
Bọ́ọ̀lù sọ àdóbìnrin. Ẹ ó yà, mo fẹ́ wo bí 22 ṣe dobìnrin ni.
Àbí? Ẹ calm down now. 22 lọ́dọ̀ yín, ẹ máa gbọ́ o, àwa ọmọ translation ten ká bọ̀. 22 lọ́dọ̀ yín wá sọ wípé and there Ẹ ṣe, mi ò sọ pé masjid kọ́lẹ̀ ń ka èyí táwa náà kà lórúkọ, a máa gbé jáde fún yín.
Quran gangan mò ń kà. Quran masjid. Quran tó yẹ pé àwọn kèfèrí náà ṣe, àwọn Quran tó yẹ pé àwọn Christian òun náà build ẹ̀, òun lẹ̀ lọ́ ń kà o.
Ẹ farabalẹ̀, Mr. Manu. Ah ah, èyí ṣé ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀ sà?
Mo farabalẹ̀ ó jà, mo fẹ́ wo bí mo jẹ́ kẹ́ sọ̀rọ̀, mo fẹ́ wo bí 22 ṣe dobìnrin ni.
Ẹ̀hẹ́n tẹ tẹ bá bí mò ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀, kò lè make sense. Tẹ bá fẹ́ kí n sọ̀rọ̀, èmi ń bí yín ní ìbéèrè ni.
Ó yẹ sọ̀rọ̀ tí ń pé.
21, ẹ ṣe, 21 sọ wípé a máa fún àwọn mùsùlùmí ní ẹran ẹyẹ jẹ. 22 wá sọ wípé ní ọ̀dọ̀ wọn, 22 ọ̀dọ̀ wọn lórí Quran, wọ́n sọ wípé and ẹjú ti gbé kúrò.
Sorry, ìrẹ́ kìíní ẹ̀ kú ni, yọwọ́ yọwọ́ yọwọ́.
Ẹ kàn touch ẹ ni. Ó yá, mo ti rí. Ó ní and there are, ìyẹn lálùjọ náà yẹn ni o, and there are lálùjọ náà yẹn fair ones with wide lovely eyes. There are, wọ́n sọ fún yín pé ní àlùjọ náà yẹn o, ẹ máa rí àwọn fair ones, àwọn omidan tó pupa with lovely eyes, pé ẹlẹ́yinjú ẹgẹ́. Ìbéèrè mi sìn wà ní pé Mr. Alao, Mr. Alao, fair ones and lovely eyes tí wọ́n sọ ń bì, ṣé ẹyẹ ni wọ́n ń sọ wípé ó máa fair, ó dẹ̀ máa ní lovely eyes? Ẹ sọ̀rọ̀ sà, Mr. Alao. Ẹ sọ̀rọ̀ o. Mr. Alao.
Ẹ̀yẹ̀ sáwọn èèyàn ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa.
Bọ́ Mr. Alao yóò sọ̀rọ̀, wọn ti fóònù ti gan pa síbẹ̀. Ṣé network ni àbọ̀n pa data ni, Mr. Alao?
Ti pa data ni.
Ó dáa, Àyàmádélékè, ẹ padà sí big screen káwọn èèyàn lè ẹ̀rí. Ó sá lọ, ó sá lọ ní ṣá. Nǹkan tá à ń sọ leléyìí, àwa máa máa sọ òdodo fún yín, ẹ̀yin á máa wá ẹ̀ máa parọ́. Gbàgede la wà yìí, gbàgede àwọn ṣe Àwọn ṣèyí kì í yóò lè sọ pé rọ́là ń pa.
MS. Mo béèrè ipe ṣé verse yìí ṣó ń sọ̀rọ̀ nípa ẹyẹ ni àbí obìnrin? Mi mà bóyá ẹ rí.
Mo ti rí i, ó ní ṣebí 21 ni ó sọ̀rọ̀ nípa ẹyẹ, 22 ni obìnrin.
Ẹ wá ní Quran 56:22 is talking about women.
It's all about women. Àwọn obìnrin ẹlẹ́yinjú ẹgẹ́, òun ni Allah sọ pé òun máa fún àwọn ọkùnrin. Gbogbo nǹkan tá à ń kà yẹn, wọ́n máa jẹran ẹyẹ, wọ́n máa mu omi, wọ́n máa mu milk, wọ́n máa mọtí. Ọkùnrin ni, kò sẹ́nìtìn fóbìnrin. Wọ́n máa kó obìnrin, obìnrin wọ́n máa kó fọkùnrin. Ìdí nìyẹn ló fi jẹ́ pé nínú Islam, obìnrin ò jẹ́ nǹkan kan, ẹrú lobìnrin, kọ́kàn máa bá wọn sùn, sex machine òun ni wọ́n. Wọ́n lè lù wọ́n, ẹranko ni wọ́n. Tóbìnrin bá ṣẹ̀ nínú Islam, ẹ lè lù ú. Obìnrin ò ní nǹkan kan, kò ní right kankan, obìnrin ò lè sọ̀rọ̀ láwùjọ.
Àwọn obìnrin ẹranko ni wọ́n. Àwọn obìnrin mùsùlùmí tó máa ń bàrún jẹ́.
Àmọ́ ẹ ṣe sùúrù, ìyá wa. Àmọ́ tá a bá wá ń sọ fáwọn obìnrin, wọn á máa wọn ò ní gbọ́tọ̀dọ̀ tiwa.
Ẹ má mute mi, ẹ má mute mi.
Instead kán lọ kà á fún ara wọn, ọ̀rọ̀ àfáà tó ń parọ́ fún wọn ló máa máa gbọ́.
Oh my God.
Òun rèé sìn, Mr. Alao ló ti sá lọ yìí sìn. Irọ́ lásán.
Ok o, Ẹ ní sùúrù, ẹ má mute mi.
Ẹ má bínú, ìyá wa, nípa
Ẹ mọ̀ kan, ẹ ní pé ọ̀rọ̀ àáfà ṣe rí nǹkan tó ti lọ́lá jù nínú Islam ní kí obìnrin kó kí irun nílé ẹ̀. Àdúrà tí bá gbà ń lé mi ní láti lọ bá àáfà kankan, mi ní láti lọ bá anybody pé wá gbàdúrà fún mi, wá ṣe kinní kan.
Ìyá Ìyá wa, inú àwọn inú àwọn inú àwọn ìkónilẹ́rú, inú àwọn ìkónilẹ́rú tí wọ́n fún yín nìyẹn, torí pé nínú Islam ní tẹ́ bẹ́yà ẹ mọ̀, obìnrin ò lè lo pef, ẹ ò gbọ́dọ̀ jáde inú ilé, ẹ gbọ́dọ̀ máa rùn bí irú.
Ẹni sùúrù o, mo ń mú bọ ní o. Mo pé Èwo ni wọn ò gbọ́dọ̀ ló pẹ̀ fẹ́ jẹ́?
Ah, ṣé mùsùlùmí lobìnrin yìí gan ṣá?
Irọ́, mi ò kí ń ṣe mùsùlùmí.
Ẹni yóò ṣe mùsùlùmí
Nígbà tá à ń sọ̀rọ̀ fún yín tẹ́ ẹ bá wa jiyàn, ṣé ẹ rò pé pè làwọn tó ń sọ̀rọ̀ bí yìí?
Ṣé ẹ mọ nǹkan, mi ò lè má bá yín jiyàn because nǹkan tẹ fẹ́
A ò sọ pé kẹ́ ẹ bá wa jiyàn. Nǹkan tá a bá sọ fún yín, kẹ́ ẹ lọ kẹ́ ẹ fúnra yín lọ research ẹ̀. Ẹ ò ní right kankan nínú Islam. Obìnrin, ẹ ò ní any right. Inú ilé lẹ gbọ́dọ̀ wà náà fi sọ pé kẹ́ ẹ dúró nulé, kẹ́ ẹ máa kírun nulé. Sẹ́yìn róbìnrin kó ṣe mọ́mù.
Ẹ má ẹ má mute mi, ẹ má mute mi. Tẹ́ bá ti mọ̀ pé Ẹ wo Èwo ni kò make sense?
Máa máa ní láti mute yín because nǹkan tẹ̀ ń sọ ò make sense now. We are telling you the truth.
Ok, nǹkan tẹ̀yin sọ látẹ̀kọ́ ń sìn, èwo ló make sense nínú gbogbo
À ń fún yín reference sí nǹkan tá à ń sọ now. Ṣé àsọ̀rọ̀ kan bì tá à fún yín lẹ́rìí ni?
Ẹ wo.
Ẹ máa wá gbọ́, ẹ máa gbọ́ ilé tí ẹ máa gbọ́ ilé tí wọ́n gbé wá yìí sí.
Ọlọ́run ní jẹ́ kó pẹ́ kó tó yé yín.
Ẹ máa ẹ tí Big Josie gbé síbẹ̀, Big Josie ló gbé wá. Ẹ máa gbọ́ o, ìyá wa, fún ara yín, ẹ máa gbọ́ o. Ó ní Àyàmádé kìí ṣe wà ń bẹ̀.
Mi ò gbọ́.
Ó ní, "It was narrated from Abu Umama that the messenger of Allah said,
Abu Umama sọ wípé Muhammadu sọ wípé,
there is no one whom Allah will admit into paradise,
kò sí ẹnìkan o tí Allah máa fi sínú ọgbà ìdẹ̀ra paradise,
but Allah will marry him to 72 wives."
Allah máa fẹ́ yàwó 72 fún un.
Ibẹ̀ lẹ́ máa ṣe mọ̀ wípé ẹ rí pé níbí kò sọ̀rọ̀ ipò obìnrin pé òun máa gbẹ̀yìn obìnrin sálùjọ náà. Ọkùnrin nìkan ló wà lálùjọ náà. Kò ẹ̀yin obìnrin ẹ ò ní nǹkan kan. Ẹ yẹ ká máa kà níṣó. 72 wives. Ó ní two from houris.
Méjì láti tó máa ṣẹ̀ ṣe.
Ó ṣẹ̀ṣẹ̀ máa dá méjì yẹn ni. Gbogbo ẹ̀yin obìnrin, inú náà lẹ̀ ń lọ. Ó wá sọ pé 70 from his inheritance from the people of hell.
Wọ́n ní pé 70 tó kù yẹ o, àti inú iná àwọn obìnrin mùsùlùmí Nàìjíríà tó ń jẹ́ lọ́wọ́ àti máa lọ kó wọn wá.
Ẹ̀yin obìnrin yẹn ẹ ti kọ́kọ́ because obìnrin tẹ ẹ̀yin obìnrin tẹ́ ń ṣe Islam, there is nothing for you in Islam.
Ẹ̀yin wọ́n máa jóná. Ẹ̀ ní Anyway.
Ẹ kàn ń dààmú ra yín ni. Gbogbo yín, inú náà lẹ̀ ń lọ. Àwọn wá lọ kó àwọn obìnrin tẹ ẹ̀yin tẹ ti jóná, tẹ́yìn tẹ bá ti jóná kù, àjókù yín ni wọ́n tún máa wá kó wá fún àwọn mùsùlùmí. Wọ́n máa máa bá wọn sùn. Kò tán síbẹ̀ o. Ó ní all of whom will have a desirable front passages.
So nínú ẹ̀yin obìnrin Nàìjíríà tá tó fẹ́ kó wá yẹ ní tó bá gbẹ tí ó bá lọ́mú tí ò nídìí inú yín, à ní mú kankan nù ẹ̀ wá o.
Ó ní gbogbo àwọn obìnrin yẹn, wọ́n máa ní ọmú ńláńlá ràgbàdà ràgbàdà. And ẹ ṣáà ṣe sùúrù, ká ẹ jẹ́ ká tú kínní kan. And he, ẹ rí i pé ọkùnrin ló ń sọ, torí kò sí nǹkan kan fóbìnrin nínú Islam. And he, ìyẹn ọkùnrin yẹn, will have a male member that never becomes flaccid.
Wọ́n ní gbígbígbí ní kíní ọmọkùnrin rẹ̀ máa dúró bíi ti tàlá o.
Nǹkan ọmọkùnrin ọkùnrin yẹn, ó máa lépa síbẹ̀ ni, kò ní wálẹ̀.
Bó bá ṣe ń disvirgin number one, á yọ, á tún bọ́ sí number two, á disvirgin ẹ̀. Iṣẹ́ tẹ̀ ń lọ sí lálùjọ náà nìyẹn. Á tún bọ́ sí number three, á tún yọ. Number four, á tún yọ. Number five, á tún yọ, dórí 72. Bó ṣe ń disvirgin wọn yẹn, àwọn tó bá ti disvirgin, virginity yẹn tún máa padà síbẹ̀. Iṣẹ́ tó tọkùnrin lọ ṣe lálùjọ náà tó ń torí ẹ̀ kírun fún ṣìgìdì Allah, irọ́ lásán. Wọn á máa kàn máa bóbìnrin sùn pa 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 pa. Tó bá ti ṣe tán, tó ti release, okó yẹn ò ní wálẹ̀ o. Ẹ má gbàgbé, tó bá ti release, nǹkan ọmọkùnrin yẹn ò ní wálẹ̀ o. Á yọ, á tún bọ́ síbòmí, gbẹ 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 gbẹ, á tún yọ, á tún bọ́ síbòmí, gbẹ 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 gbẹ, dórí 72. Ẹ jọ̀ọ́, má bínú. Tí ọkùnrin mùsùlùmí bíi ká sọ pé 1 million tó bá wọ àlùjọ náà níbi àwọn apọ̀dà, so 72 million ní obìnrin tó máa fi ṣe wọ́n lálejò tó ti wà nílé. Irọ́ lásán ni, torí pé nígbà ayé Muhammadu, olórí burúkú ni, ó like òbò dídó, ó like obìnrin. Òun ló ṣe ń sọ gbogbo àwọn nǹkan yẹn. Àwọn Lárúbáwá dẹ̀ like obìnrin, torí Muhammadu wọn ò rán sí wa. Àwọn ọmọ Lárúbáwá tó ń jíṣẹ́ fún, ó mọ̀ pé wọ́n like obìnrin, ló ṣe ń sọ fún wọn pé ẹ wá o, tẹ́ ẹ bá mọ̀ pé fẹ́ wá àlùjọ náà, tẹ́ ẹ máa ti gba 72 virgin, ẹ máa pààyàn fàálà o, ẹ máa fẹ̀mí yín jagun fàálà o. Gbogbo kinní yìí, à ń fún yín lẹ́rìí ẹ̀. Nínú Islam, kò sí nǹkan kan fóbìnrin. Ọkùnrin nìkan ló máa gba 72 virgin, ló máa máa jẹ ẹran ẹyẹ, ó máa máa mọtí, ó máa máa mọyin, ó máa máa. Ẹ̀yin obìnrin dey play, inú náà ni gbogbo yín lọ. Lẹ́yìn tó bá ti jóná kù, àjókù yín, wọ́n á tún kó wá. Instead kẹ́ ẹ wà nínú náà, kẹ́ ẹ máa jóná lọ, wọ́n tún máa kó yín wá, wọ́n á tún bá yín sùn. Nǹkan tó dẹ̀ fẹ́ fi bá yín sùn, irinṣẹ́ tó fẹ́ fi bá yín sùn tí Muhammadu àti Allah sọ, wọ́n ní okó yẹn ò ní wálẹ̀. Ẹjọ́, ṣé okó èèyàn kan lè le báyìí kó dúró pa síbẹ̀ fún one hour, kó dẹ̀ má wálẹ̀, kó má ro? Torí wípé Muhammadu ń jẹ́ kó yé yín pé tẹ́ ẹ bá ti kú, gbogbo yín ẹ máa di ṣìgìdì. Bí ṣìgìdì Allah ṣe rí, bẹ́ẹ̀ náà lẹ ṣe máa rí. Ṣìgìdì yẹn wá ti gbẹ́ okó ṣìgìdì yẹn, ó máa wá yọ síwájú báyìí. Ìtumọ̀ ẹ̀ nìyẹn o, torí Allah fún ara ẹ̀ ṣìgìdì ni o. So ẹ̀yin mùsùlùmí náà, ẹ̀yin náà máa di ṣìgìdì. Okó yín kàn máa le, á kàn dúró pa síbẹ̀, torí ṣìgìdì nìkan lókó ẹ̀ máa le pa síbẹ̀ tí ó dẹ̀ ní wálẹ̀, tẹ̀dẹ̀ á máa disvirgin lọ. So gbogbo nǹkan tá a sọ ń bì pẹ̀lẹ́rìí ni. Kò sáàfáà náà, kò sí ṣèyíkì náà tó máa sọ pé nǹkan tá a sọ yìí kò rí bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀, ẹ máa mẹ́rìí sí yín jáde.